Mo kí yín ní agbègbè yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ wò mí, mummy, Jésù ń gbàlà, daddy, Jésù ń dáǹdè, ó dẹ̀ ń tú sílẹ̀. Ọlọ́run ṣe iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Ẹ kàn wá fi ayé fún Jésù kẹ́yìn ìpadà ọ̀tún láyé yín. Jésù ń gbàlà, Jésù, Holy Spirit, Jésù ń wòsàn. Tá a bá gbàdúrà fún yín, àyípadà rere á bá ayé yín. Ọlọ́run ló ń lò mí.
Fún mi lówó.
Holy Spirit, take over.
Fún mi lówó.
Holy Spirit of the living God, take over. Holy Spirit.
Fún mi lówó.
Kí n fún ẹ lówó kí ni gangan? Owó kí ni kí n fún ẹ? Wọ́n bí mi ò bá tiẹ̀ wá o. Mo wá jèrè ọkàn fún Jésù Kristi Olúwa àti olùgbàlà mi ni. Gbọ́ ọ̀rọ̀ Olúwa kóra máa bá tiẹ̀ lọ. Kí n fún ẹ lówó? Gbogbo owó tó ń fún ẹ, sìgá ló fífà, kémi náà tó fún ẹ lóko fífa sìgá. Ṣé wo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni sìgá fífà? Ọtí mímu ẹ̀ṣẹ̀ ni.
Wà ló lówó. You are poor. Poor in spirit, poor in soul, poor in everything. You are poor, poorer, poorest.
Ìfẹ́ Kristi, jẹ́ ká mú iṣẹ́ ìránṣẹ́ lọ sọ́wọ́ báyìí. Bíbélì ní ká flee from all appearance of evil. Gbogbo temptation kò ní ọmọ bá fọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde. Ẹ jẹ́ ká ìfẹ́ má dúró, ìfẹ́ má dúró, fi síkà lẹ́ o. Wèrè ló ń lé wa yẹn o. Ìfẹ́ fi síkà lẹ́, ìfẹ́ má dúró. Ẹ̀jẹ̀ Jésù, ìfẹ́ má dúró.
Fẹ́mi ẹlẹ́mìí lẹ̀, ìkọlọ́bọ̀.